Ọlọ́run má jẹ́ ká bólórí burúkú dẹrù pọ̀. Even Princess fúnra rẹ̀, ó mọ̀ pé gbogbo àwọn tó ń ti bá ṣe ló ń betray. Ó mọ̀ tó bá fẹ́ parọ́ because àwọn tó nífẹ̀ẹ́ mi nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n wá jáde pé, "Yeah, let's go there. Níbo lè ṣe kékeré? Níbo lè ti gbé? Níbo school wo lè lọ?" Bọ́ wọn ò ní jìnnà lórí ọ̀rọ̀ tiẹ̀ pé, "Ah, Princess, ẹ wo ẹ yóò dá mi, àwa àmọ́jú yín lọ." Àwa lóòótọ́ ẹ pè mí pẹ̀lú Yomi Fabiyi lórí ìgbà tí mo jáde fún bẹ́ẹ̀. So wọn ṣọ́ọ̀kì ò jẹ́ kí n lè kẹ́ anybody. Wọ́n Bàbá Ìjẹ̀ṣà pé tẹ́ akínyìn tẹ̀mí náà, ẹ wo ọ̀rọ̀ obìnrin. Ó ní, ah, ẹ tí a bọ̀ ṣé Princess àmọ́ dáadáa jọ lọ sí school láti bẹ̀rẹ̀ pípọ̀, àwa àmọ́jú yín lọ, ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ wá lọ bẹ̀. Even for 2 days tá a lọ lóòótọ́ yà sáwọn ladies náà ní hotel, they came from abroad. Princess mọ̀ fúnra rẹ̀ pé mò ń promote mi. Mi ò fẹ́ rí, mi toast ẹ̀ rí, mi hug ẹ̀ rí, mi kiss ẹ̀ rí. Hello, ó sunkún wá bá mi. Orí program ni mo wà, LTV 8, Ìwàásù Ẹ̀fẹ̀. People call after program, you know the normal thing. Tó dẹ̀ ń sunkún ẹkún egbére tó ń sun yìí náà ló sun jọ. "Ah, nǹkan àwọn, I can't do without you, your program. You know, my family love your program." Who are you? I'm Princess Dada. Mi ní sọ tí ò sọ o. That is how we started. Torí mi kì í gba obìnrin. Mo wá introduce ẹ̀ sí partner mi tó jẹ́ màmá àgbàlagbà. Lọ bá mami, nọ́mbà wọn lélẹ̀.
Bí ọdún wo lẹ ń sọ yìí?
Ọ ó mà ti fẹ́ tó bí ká sọ pé bí 9 years ago. So ó mú tọ̀ nítorí tó fẹ́ jẹ ni bíbí. Mi ò ní bá anybody jẹ́ torí mo ti sọ, mo ti gbé case file mi fọlọ́run lọ́tí mo fẹ́ wọ prison. I said it. Mo lọ́lọ́run, adájọ́ ayé ti dá wọ́n yà ti ṣe, ṣùgbọ́n ẹ̀yin ládájọ́ àgbà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo fi car key, kọ́kọ́rọ́ mọ́tò tí mo fi disflower ọmọ ọdún 7, ẹ má jẹ́ ń tẹ̀wọ̀n yìí díẹ̀, jẹ́ ń kú sọ̀hún. Mo ń tọ̀bẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ni, ẹ jẹ́ kí tèmi yìí ojú tàná lọ.
Ṣé allegation tó wà against yín lẹ sọ yìí?
Yeah.
Okay, no, eléyìí èmi ò, ó bóyá èmi ni mi follow story yẹn tó. Èmi ò, okay, máa sọ lọ mọ́.
Ah, hello.
Mo ṣe bóyá ọ̀rọ̀ fídíò tó circulate.
Ibẹ̀ náà ni mo ń lọ yìí.
Oh, okay.
I'm just pinpoint nǹkan tó ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀. Okay.
Tó fi bring. Tó bá jọ̀rọ̀ fídíò ló fẹ́ sọ, ohun tó jẹ́ kí Yomi Fábíyì máa jà kitikiti nìyẹn. Yomi Fábíyì gbìyànjú, Ọlọ́run bá mi tọ́jú ẹ̀, kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Abẹ́òkúta ni mo wà lọ́dọ̀ láti tí mò ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ jack la fẹ́, mo ní ra mọ́tò kan gbà yẹn, mo ń wá jack. Suddenly I saw exactly like my car just coming. Ah, to cut it short, mo discover pé ẹni ẹ wá kí mi ta lélẹ̀, olóhùn ni driver Yomi. Yomi wo? Ah, I dey meet. Ah, yín ẹ béèrè mi, àyín ọ̀gá wa ní ṣé wọ́n béèrè mi. One way or the other, àṣà sọ̀rọ̀, ó wá ní oṣù ẹ̀dá tó ń rí mi, ẹnìkan wà ní Ẹ̀gbá yìí tó fẹ́ meet yín. Mo wá ní mi ò lè lọ. Ó ní kí ló dé? Ìkan nínú àwọn ọmọ wa, Princess, ó fẹ́ ya skit. It's not ordinary skit. Ó fẹ́ support a proposal fún Lagos State Government. Ó wá lóun ò lówó, pé kámẹ́rà mi lòun fẹ́ lò. Àtẹ̀mí tí n bá lọ, ká ló fún mi lówó, mo lè disappoint. But a wò pé àgbà tó ń sọ pé kò sówó, wá ní à ní mo láti bí mo ṣe lọ ni. At least endorsement márùn ni mo ní tí mo sọ fún Princess pé I won't be able jọ. Ó ní nǹkan tó ṣe tí mo fi lè dànù náà, mo ń promote ẹ̀ ní. Tó bá ní kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀ yáà.
Ṣé gbogbo time tó ń wá sọ́dọ̀ yín yẹn, àwọn wọ́n wá bí ọmọọṣẹ́ ni?
Ọmọọṣẹ́ kọ́ o. Mi ò ní parọ́ o.
Gbàtọ́ pè yín yẹn.
Ó ní òun fẹ́, ó láwọn èèyàn ò lòun fẹ́rẹ́ mọ́, ó láwọn èèyàn, ó ṣàlàyé. Tá a bá lè rewind, tá a sọ fún MTN gbogbo nǹkan yìí, tí n bá parọ́, wọ́n máa rí i. So ó sọ gbogbo problem ẹ̀ mọ̀. Èmi ò fẹ́ bà obìnrin jẹ́, obìnrin ló bí mi. Gbogbo ṣe ń ṣe pápápá yẹn, èmi ti fìdájọ́ fọwọ́ Ọlọ́run, ṣùgbọ́n mò ń dúpẹ́. I'm only promoting her. So kò mọ̀ pé màmá tí mo introduce òun sí, kò mọ̀ pé mother in law mi ni. Are you with me?
Yes, sir.
Ohun tó ṣẹlẹ̀ ọ̀tọ̀, ohun táwọn èèyàn ń treat ọ̀tọ̀. I am not a pedophile, I am not a rapist, and I will never be.
Ohun tó ṣẹlẹ̀ ní bíbí, ó pè mí, mo travel, mo dé wá ní, ah, ṣé mi ò gbọ́ pé òun ní problem pẹ̀lú marriage? Mo ní, ah, mo gbọ́ kankan. Tó bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ẹ yóò bàjẹ́, ó máa para òun ni, ó máa ṣe èwo ní pípara ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣàṣàlàyé òun ní miscarriage, wọ́n bàjẹ́ mọ́ òun nínú, wọ́n lòun lè bímọ mọ́ tòun sáwọn yẹn lọ lọ́hùn ni. Gẹ́gẹ́ bí ẹni tí mò ń promote, mo lẹ́lẹ́rìí lọ́wọ́ pé eléyìí bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti wà frustrated. Mo wá ní òkè má jókòó ńlẹ̀. So ibi tó ń gbé òjìnà sí studio mi ní Sábó ní Yaba.
Yaba.
Little Road ní mo wà. Both studio and everything. So mo wá ní kó jẹ́ ká pàdé lózone, máa ń gbé lọ sózone láti lè jẹ́ kí gbogbo ohun tó ń rò yẹn Kò náwó náírà fún mi rí o.
Kíní ẹ̀ kúrò lọ́kàn.
Tó bá jẹ́rọ manager Ozone ń gbó wa báyìí sí dórí popcorn, I use my card.
Super.
There is big supermarket ní under Ozone. Manager yẹn ń gbọ́ mi báyìí nítorí a ní relationship dé pé tí n bá ra nǹkan, máa gbé wá bá mi ní hostel. Bẹ́ẹ̀ ni mo wà ní lag, mo ka theatre art ni mo reading back tó pọ̀ ṣẹlẹ̀. So ẹni yẹn gan, gbogbo wọn náà ń gbọ́ báyẹn, jẹ́ kó máa text, kó máa send message tí n bá parọ́. Ọ̀dọ́ òun ló mú mi mọ manager Ozone Cinema. So ibi tí mo ń lọ ni pé treatment tí mo fún láàárín ọ̀sẹ̀ 2, ó kò jẹ kò ju wọ́n yẹn lọ. Lèmi náà ní issue pẹ̀lú marriage mi, àdẹ̀wọ̀n location èmi pẹ̀lú ẹ̀. Mo rò pé wá discover because ní yẹn shake, ó shake mi gan. Marriage tó ní wàhálà, ṣe marriage tán, ó ló fẹ́ lọ ṣe master UK. Mo dẹ̀ ra ticket, mo ṣe visa, everything, ó dẹ̀ lọ, ó dẹ̀ dọ́hùn, àṣé set up plan work ní ti níbi tó ń lọ.
Ìyẹn ìyàwó yín?
Yeah.
Ṣe lọ́mọ pẹ̀lú wọn?
Ó ń bá ní twins, but ó yọ dànù.
Ó yọ àbò bàjẹ́?
Ẹ̀rọ màmá tó bí kò support ẹ̀ dè ní. Màmá yẹn jẹ́ teacher lẹ́kọ̀ọ́ yìí, but wọ́n ti retire. Dè ní màmá yẹn ò support. Màmá told me pé àwọn ò lè parọ́ fún mi, àwọn náà bímọ táwọn, àwọn kan dédé làwọn bá wọn bá nínú ẹ̀jẹ̀, àwọn dẹ̀ rush us hospital. Even hospital yẹn, mo lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni, ẹni kọ́ má jẹ́ kí n wọlé ládàá pé kí ni mo ṣe, ẹni yẹn ti kú sí i. Wọ́n á ní ṣe bí wọ́n lọ ní kíyàwó ẹ̀ ni wọ́n lọ sẹ́yìn oṣù 5 àti nǹkan kan, ìbejì. Ó ní ìbejì lèmi náà bọ́ tó jẹ́ kí n sẹ́yìn yẹn fún ni pé ìkan ti bàjẹ́, mi dẹ̀mọ́ kọ́ńtì tí kejì wà ibi torí mi ti mo ti lọlẹ̀, orí mi ti dàrú. Kí ló ṣe fọ́mọ yìí? Gbogbo ìfẹ́ ni mo fi hàn ẹ́, mi ì mú obìnrin rí. In fact, àwọn, ah, God, Olúwa, ẹ fèrò mi dá mi lẹ́jọ́. Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, èrò mi ẹ fi dá mi lẹ́jọ́ ní wákàtí yìí. Bíbí ìyẹn lọ bẹ́ẹ̀. So treatment tí mo fún yẹn, a wà ní location, ó ní nǹkan tí Princess ṣe tá a fi lé kúrò, wọ́n mi ní sọ.
Ẹ lé wọn kúrò ní location.
Ah, ah, a lè kúrò nínú caucus yẹn. If you know, ṣé o ti bá màmá ṣiṣẹ́ rí, FM Destiny?
Ah, màmá.
Hey, that is my mother-in-law tó o mọ̀ lẹ́nu.
Màmá.
Yeah. Àwa ò ń gbé relationship wá sí location. Màmá yẹn, she's just like my mother. Gbàtí problem yẹn ṣẹlẹ̀ pé ká má fi máa ronú, wọn ní mò ń ṣe bákan bákan, ó ti fẹ́ bọ́ sí òkè, jẹ́ ká máa yaṣẹ́. Ó ní tí prince ta fi lé kò sọ yẹn. Àti gbogbo àwọn oníṣòkùtù tó ń sọ, mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lórí, fà yín lọ́lọ́run lọ́wọ́ ẹ, nítorí pé orí net ti di platform issue. Akọ́ni rẹ̀ ni tó ṣẹ̀ akọ̀ máa bíbí ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Mi ò mọ nǹkan kan nípa tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n tí mo máa sọ tóbi níyẹn, mo sì ní mi ní sọ torí à ń prepare movie ni mo fẹ́ káwọn èèyàn wò kí wọ́n lè rí details. Ǹjọ́ sọ fún gbogbo ayé pé òun arrange introduction fún mi tí mo turn ẹ̀ down? Kò sọ fún wọn náà.
Mi ò understand.
O lè hàn.
Kò mi ò họ́ rárá.
Good. Ibi tí wàhálà ti dé nìyẹn. Ọmọ tajọ lọ ń jọ yẹn gẹ́gẹ́ bí ọmọ tó tẹ̀lé mi wáyé, òun ló wá ṣe witness ní court. Ah, ọ̀rọ̀ pọ̀ bíbí. Ah, òun ní kí n táṣìírí Princess.
Àánú òkú.
Irọ́, irọ́, ọmọ reason má sọ bẹ́ẹ̀. Sórí jẹ́ kó máa ṣe tó ń ṣe yẹn, kò normal, kò normal. Someone told me nígbà tí mo mọ̀ pé, "Yeah, Princess, ah, ok, jẹ́ n fún ẹ ní nǹkan kan." Wọ́n pe comedian kan ní àgọ́dá ẹ̀, òun ló mú mi lọ bá.
Tó wá tún ní rọ́ nìyẹn ni ẹ sọ fún Agodai, "Agodai, please, I want you to text a message, ja irọ́ mi, I'm lying now. Please call BB and tell the whole world that I'm lying." Ó ní ara àwọn jimmick náà ni o. Ó ní, "Ah, ó ti bá mi secure ọ̀ṣẹ́ kan lọ́dọ̀ Agodai, ó fẹ́ máa lò mí kíní kan." Akodai kúrò lé níbi apàdé ní Maryland ní nǹkan bíi 7:30. Làbá débẹ̀, bàtà délé yẹn, takanlẹ̀kùn ta wọlé, a rí pé àwọn tá a wá rí gan, wọ́n ń sùn, suit wà lára wọn. Ah. Wọ́n bá jáde, Agodai bá jáde lọ́wọ́ ní, "Ah, Agodai, this is Baba Ìjẹ̀ṣà." Ìyẹn ní, "Ah, Princess, this one you are introducing Baba Ìjẹ̀ṣà to us, are we safe?" "No, I don't understand. Baba Ìjẹ̀ṣà is our boss now. He's a commander. Because he doesn't speak English, that does not mean that he's our boss. We know him very well." Bàbá yẹn kọ̀kọ́ lójú mo ní, "Baba Ìjẹ̀ṣà, àbí yet you don enter one chance? Because we know Princess, so wetin happen when they introduce you?" I say that guy is a prophet. Ibẹ̀ ni ìbá ti ronú pé àṣé wọ́n tán ni wọ́n ti ṣe show lánàá, àwọn ń lọ lọ́jọ́ kejì, wọ́n ń bá da ìwò, wọn kì í bá da nǹkan pọ̀. Ó wá ká ní that very moment pé ah, àdàpọ̀ àwọn people ti ṣe show yìí tán. But when you see suit tó fi sùn sórí bed, ó mọ̀ pé wọ́n ti ṣe show mọ́jú àárọ̀ nìyẹn. So àwọn yẹn ò fẹ́ wá, àwọn ò fẹ́ pè ìfá tó fi mí lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni intention títí wọn? Wọ́n fẹ́ mú yín wá sí show yàbọ̀ fẹ́ wá introduce yín sáwọn èèyàn?
Irọ́. Ah, bíbí.
Sá.
Mo ní mo dẹ̀ kọ́ gbogbo yín lọ́rọ̀ sísọ o, o ti wá fẹ́ mọ́jú mi lọ o. Mo ṣe ń gún mi lábẹ́rẹ́ yìí, ó ń dùn mí lẹ́gbẹ̀ẹ́.
Rárá sá, rárá sá.
Mi ì fẹ́ sọ̀rọ̀.
Mi ò ní pé kẹ́ tú àṣírí Ọ̀rọ̀ tẹ́ bá sọ, ẹ là kó yé wa.
Bọ́ kí nǹkan sọ tó fẹ́ gbọ́. Ẹ là lọ́rọ̀.
Ẹ là lọ́rọ̀.
Bíbí.
Tá a bá là.
Kò yéèyàn. Ẹ ká ṣe báyìí, jẹ́ kí n rà tiẹ̀ jẹ́ Ọlá. Wọ́n ti change orúkọ mi sọ́lá ńgbà yẹn, nígbà tí wọ́n ti ń ní feeling àmì òun jẹ́jẹ́ sá. Ọlá, kí ló ṣe é náà? Ah, bó ṣe ń àtìlẹ́ẹ̀kan yẹn ní location yẹn ni àwọn èèyàn sọ pé ó sọ Jẹ̀ṣà dáadáa. Kí ló dé? Is there any problem? Ní kan mú ní kò sí problem. Ní ta ni Bùnmi? Ní Bùnmi, who is Bùnmi? Tó fẹ́ gbọ́, mo ti wà lẹ́yìn ilẹ̀kùn láti bí 20 minutes. Mo gbọ́ gbọ́n nǹkan. I was talking to my ex then. Mo ń bẹ̀ ń gbà yẹn pé kí ló dé, kí mo ṣe má jẹ́ kí má rí àṣé ó ti wà lẹ́yìn ilẹ̀kùn tó ń gbọ́. Mo wá force láti sọ fún un. Wọ́n á ní, "Ah, kí ló ń ṣe? Ah, kò wá béèrè ọkùnrin máa wọ́n ń ta, kò wá béèrè lọ́wọ́ àwọn ọkùnrin kan." Ó ṣàrí pé mò ń ké. Ó wá ní, ṣé mi kì í na obìnrin nínú? Ṣé kì í ṣe pé mò ń ṣe kí ní nínú lókè ọlọ́mọ àyànjú ẹ̀? Ó ní kí n fún ní nọ́mbà. Mo ní kò sí Nàìjíríà, UK lọ́wọ́ lòun lọ UK next week. Bá fún ní nọ́mbà. That was my great mistake. Mo rò pé ó lọ wà lójú ọ̀nà pé ẹ wá, òun ò lọ́kọ, wèrè lẹ́yìn fọkùnrin sakọ. Ó sì padà nìyẹn. Ọ̀rọ̀ tó bí mi ni mo fẹ́ dẹ́ lóhùn o.
Yes, sir.
Mo ṣe bẹ̀rẹ̀ strategy script. Ẹnìkan lè pè mí pé, "Ah, Baba Ìjẹ̀ṣà, are you Baba Ìjẹ̀ṣà? Yes. Ah, okay, we have a job for you in Lekki. Yes, about 25 scenes. So how much will you collect?" Ah, give me ₦5 million. "Ah, no, we'll give you ₦4 million." Ah, o náà sojú bẹ́ẹ̀. Wọ́n ní, "Okay, which date?" Wọ́n á fún mi ní date gbọ̀ngàn. Wọ́n lè pè mí pé, "Ah, ẹ ti ẹ bèrè pé mo láti rí nọ́mbà yín." Wọ́n ní, "Ah, I thought, I mean, ah, ẹ wo princess yẹn, èèyàn ní o. Ah, tó bá jẹ́ pé àwọn ni ẹni táwọn máa fẹ́ nìyẹn. Ah, obìnrin tó fẹ́ oríire fún yàn, obìnrin tó ṣe gbá, obìnrin tó ṣe, ah, ó jà fún yín lórí irọ́ yìí gan." Kìíní kan gbàgà, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, jẹ́ kó lọ wò ó nu movie. Bíbí àwọn àṣírí wà o.
Ẹ tí tu kọ̀kọ̀.
Ní títún kọ̀kọ̀. Ìjọba wọ́n tan ìjọba ni. Ìjọba Èkó ò ṣe nǹkan tí ò dáa o. Gbogbo alájọ sòfin o. Tí n bá fọwọ́ kàn ẹ́ ń sìn, tó o bá like ẹ̀, tó bá lọ report, ó lè gbé mi lọ sí court kí n lọ sẹ́wọ̀n náà. Harassment ni, àfi tá a bá fi bò létò. Gbogbo wa lájọ sòfin, àṣemọ́ wa bùjọba pé wọ́n ṣe dá. Ìjọba ṣe nǹkan tó yẹ kó ṣe. Bíbí àwọn tó rán ni wọ́n ṣe. Kí ló fẹ́ kí ìjọba ṣe? Ọ̀rọ̀ ṣẹlẹ̀, wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n ní ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kọ́ báyìí làwọn rí. Àwọn tí wọ́n case mi arímájèlé wà náà ní kọ́ ni bíbí ìkọsàn pọ̀rọ̀ májèlé ò sàn. Òwe la máa pa torí tọ́lọ́run bá sowó fún mi, tọ́lọ́run dágbà mi padà, tí mo padà sórí bí mo ṣe ń tèmi náà ṣe ń ràn àwọn èèyàn lọ́wọ́, ó mọ̀ mí nà án. Mo fẹ́ ṣe movie yẹn kó lè wà ní archive, àwọn èèyàn kó lè rí i pé ohun tó gbé lágbájá ṣubú ká fi kọ́gbọ́n, kí tàmẹ̀tún má sọ pé ṣé kò ríran ní ajá mi tó relé ẹkùn, ẹ kì í kú àbọ̀ má ṣe gbọ́ Rẹ lẹ́yìn o, má ṣe fi núwénú kó má jẹ́wọ́. Ọmọ aráyé lé, wọ́n burú jẹjọ lọ. Ṣọ́ra fún wọn, wọ́n má tẹ́ ẹ gòkè o.
Ẹ pẹ̀lẹ́.
Bíbí nǹkan ṣe mí, nǹkan ṣe mí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ ní Ọlọ́run, mo nígbàgbọ́ ní Ọlọ́run. Téèyàn bá ń ṣe aburú, táyé bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣépè fún. Téèyàn bá wá ń ṣe dáadáa, táwọn kan bá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún.
So kí ni accusation tó wà before you that tí wọ́n fi imprison yín?
Ìgbà tá a lọ sí appeal, wọ́n yọ rape, wọ́n ní mi ò rape. Wọ́n ní mi ò wọ́n ṣàyẹ̀wò gbogbo ẹ̀.
Kí làwọn allegations tó wà against you?
Wọ́n ní pé harassment.
Harassment.
Nítorí mo fọwọ́ kan ọmọ yẹn. Ṣùgbọ́n wọ́n gbàgbé pé ó ní kí n wá act ni.
Oh.
Ah, ah. Àwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ mi pé why all this camera? Èèyàn kò síbi tó lè jókòó sínú mọ́tò mi lẹ́yìn iwájú gbogbo camera. Yeah, she asked me to bring. Ó ní Lagos State tí fóun ní series. Ó ní ìgbà tó wọ́n sọ pé Ramsey Nouah ni òun fẹ́ ní wá ní no, everybody knows Ramsey Nouah as a lover boy, pé tó máa ti rí i pé someone that can transform, ó làwọn ṣe wá dárúkọ mi.
Ẹ hold on.
Yeah.
Wọ́n sọ fún yín, nǹkan tí Princess sọ fún yín ni pé kẹ́ wá sílé òun, kẹ́ wá act movie.
Ká nípa ẹ lè help mi pẹ̀lú agbára tẹ ní ẹ̀yàn ọmọ mi, ẹ bá mi wá ẹni tó lè bá wa print out voice wa lórí phone.
Ní ẹ kọ́kọ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn ká tó lọ.
Mo wà lẹ́gbàá, ó wá pè mí, mo fẹ́ lọ change aṣọ ni. Àwọn ọmọ mi tẹ̀lé mi wá ní à n bá rí message, "Hello, are you in town? I have a job for you." Tàlẹ́lẹ́ ìwá ni torí mi ní à Princess. Mo ṣe ń wò lọ́wọ́ ní call ẹ̀ wọlé. Ah, òun ti ń pè mí náà, ṣé mi rí message òun lórí TikTok, lórí Facebook, lórí Instagram? Mo ní ah, ta ló ń sọ̀rọ̀? Ó ní Princess. Kí ló ṣẹlẹ̀? Kí n jọ kí n sá. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé Lagos State, pé ṣé mo ṣàrántí gbà yẹn tó ń tẹ̀lé màmá wa oore ló pé, and it's true, tó bá wọn ṣe campaign, pé wọ́n ti fóun ní series lórí child abuse. Pé kí n jọ, pé kámẹ́rà mi lòún fẹ́ lò dẹ, èmi lòún fẹ́ lò. Mi ò lè ráyè. Ìdí ni pé bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, Princess, endorsement márùn ló wà lọ́wọ́ mi. Mò ń tí má ti kúrò bí mò ń lọ sí VI, you know how we do it, like àwọn oníkó lè pẹ́ kíní kan, gbogbo ohun tó ṣẹlẹ̀, kí n má bínú kíní kan lókè. So bí mo ṣe ṣe tán.
Before that time, ẹ ti ní issue gbogbo àwọn nǹkan tó
Mi ń bá sọ̀rọ̀ mọ́, mo ta ti lé a ti lé ńgbà yẹn, ó sì máa gbé màmá wá síbí. Màmá gan sọ fún mi ní day one, mo sọ pé ọ̀rọ̀ àgbà bí òṣèlú láàárọ̀ ní ọmọbìnrin tó ní kó pè mí, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù, bó ti ń rojọ́ pé àwọn bó ti ń rú àwọn èèyàn báyìí. Kò mọ̀ pé màmá yẹn ex in-law mi nígbà yẹn. Òun lọ bèrè mi lọ́wọ́ ẹ̀ pé, "Ah, mummy, ṣé white beater ní Ìjẹ̀ṣà? Báwo ni wàjẹ̀ṣà ṣe rí?" Màmá yẹn wá ní, "Ah, mo dáadáa ni, kò sí nǹkan kan." Pé ẹ kìíní kan, ó sọ fún màmá yẹn pé ó ní problem, òun dẹ̀ fẹ́ help ẹ̀, pé òun lọ bá spiritual mother òun, ó ní kó wá ṣe the difference, òun ti 40,000 lẹ́ẹ̀mbẹ̀. Màmá yẹn wá pè pé kí ló fà wá àti Princess gbọ̀dẹ́ ń ṣe mú ní kankan, ní kí n ṣọ́ra o, pé tí àwọn mi bá gbọ́ ọ̀rọ̀ yóò ní níyànjú o, pé lóun lọ fún àwọn èèyàn lówó, pé ṣé mo dẹ̀ ti lọ. Mo ní, "Ah, mummy." Mo pe ẹni yẹn lóòótọ́ bọ̀, woman yẹn pòwe kọ fún mi ní mo rí pé ẹ̀yin náà bàbá Ìjẹ̀ṣà, ẹ lọ jókòó ara yín jẹ́, ẹ lọ jókòó ara yín jẹ́, ẹ̀yin ọkùnrin. Kí n tó pa fóònù, woman yẹn sọ fẹ́ni tó àmọ́ pé èyí tá a ṣe fún wa, àmọ́ kò sóde kankan tó ṣe fún wa lórí ẹ̀. Tí Princess bá ní mo kò mọ̀ wípé gbogbo àwọn tó ń kójọ tí wọ́n ń kọ̀ǹkan lórí net náà wá sí prison wá bẹ̀bẹ̀. Ẹ tún bá mi sọ fún correctional officer ní Kirikiri pé mo parọ́. I know you, they know you very well. Chief warder pé bàbá Ìjẹ̀ṣà máa parọ́ kan pé àwọn èèyàn wá bẹ́ẹ̀ pé àwọn ò mọ̀ mí rí mi rape àwọn o. Wọ́n promise àwọn pé wọ́n máa fáwọn ní 250,000, wọ́n dẹ̀ máa fà wọ́n sí movie, pé àwọn rò pé bóyá bí eré làwọn ṣe ń kọ, àwọn ò rí mi rí o. Kí ló wá dé tẹ́ fi wá bẹ̀bẹ̀? Wọ́n ní èpè ti pọ̀ jù, pé àwọn èèyàn kàn ń gbá wọn ṣépè lórí online. Tó bá ti dé, mo mọ̀ pé ó máa ń visit prison, ó kàn kí n fẹ́ káwọn èèyàn mọ̀ ni. Tó bá ti dé, sọ pé chief warder tó wà ń bẹ̀ yìí náà ni ayé ti lọ tán, ń darúkọ ẹ̀ pé bàbá Ìjẹ̀ṣà máa parọ́ kan. Àìmọye àwọn èèyàn ló wá bẹ̀bẹ̀ ní mi ṣe sọ̀rọ̀ bíbí. Àwọn tó ọ̀ mọ́ tó ti tẹ̀lé tó wà pé ee ẹ̀rẹ́ lẹ́ẹ̀mọ́ ibi tẹ́ ń lọ sáà ní kẹ́ má ṣe. Mo ní introduction bá ẹ̀ gbọ́kàn tí màmá yẹn sọ ni màmá tó bí bí mo ṣe ń bọ́lẹ̀ nínú mọ́tò, tí n bá parọ́ mọ́ Ọlọ́run, ẹ fìyà jẹ mí. Bàbá Ìjẹ̀ṣà, So kì í ṣarúgbó, àwọn ti jiyàn jiyàn. "What is your real name?" Mo ní àmọ́ Lánrewájú. Mo sọ bẹ́ẹ̀, "You are my namesake." Mo máa ń wo náà tí n bá ń wo lórí TV pé Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú lèmi náà ń jẹ́. That's why they call me Mama Larry. Màmá yẹn dẹ̀ yọ ID card, ó dẹ̀ fún wọn ní kíní kan Leventis àbí ó ní Princess ti ròyìn ẹ pọ́kùnrin dáadáa ni ẹ, tọ́jú ẹ o, lóò stubborn but ó lò lè hànjú òun ní ọkùnrin dáadáa ni ẹ. Àwọn mọ́mì ọ̀rẹ́ mi ni Princess ẹ ọ̀tẹ́ ẹ̀ ní kò lọ fẹ́ ìyàwó tiẹ̀ ti lọ, ti wọgbó lọ, kò lè wá mọ́. Ọkọ tiẹ̀ náà ti wọgbó lọ, kò lè wá mọ́. Story pọ̀. Gbogbo àwọn tó ń sọ̀sọ̀kúsọ yìí, tó ń dájọ́ yìí, ẹ fi wọ́n lẹ̀. Mo fi wọ́n lọ́lọ́run lọ́wọ́ ni. Mo fi sọ pé mo gbé fáìlì mi fọlọ́run, Ọlọ́run dẹ̀ ti ń dà. Mi lè sọ ju yẹn lọ. I'm sorry, I'm sorry.
Ẹ má bínú, kẹ́ tó fi lọ́nà lọ́wọ́, èyí tẹ́ fẹ́ fi lóyún lọ́wọ́, nígbà tí wọ́n pè yín, ọ̀rọ̀ yẹn àti
Mo mọ̀ bí tó mo mọ̀.
Ẹni pé wọ́n pè yín kẹ́ wá ṣe fíìmù ni.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ mi ò gbàgbé. Wọ́n ló cut mi.
Ẹ má bínú.
So mi ìmọ̀lé tó ń gbé, mo ṣáà kó kákọ́ ti short. Mo wá ń pè é pé ká ní mi ò fún àwọn boys lówó ní Adékúnlé àti Gun Bridge yẹn, n bá escape wàhálà yẹn. Mo ti pè é pé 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 mo lọ dúró ní Unilag. Tí n bá tún parọ́, HOD wa ń gbọ́. Nígbà tí mo pé pé tí mi ò rí pé mo mọ ibi tí mò ń lọ, ó wá tó nǹkan bíi 3, mo dẹ̀ wà nú àwẹ̀. Mo wá ní wo, jẹ́ kí n máa lọ. Bí mo ṣe débi Adékúnlé, mi fẹ́, ah, bàbá yẹn dúró ní bàbá Ìjẹ̀ṣà kìíní kan bá dẹ̀ yọ 20K, wọ́n tóbi márùn-ún bá fún wọn. Bí mo ṣe fẹ́ gun bẹ̀yẹn báyìí, mo kàn rí call ẹ̀ ní, ah, mo ti wà níbi tí mi sì lè padà. Slow tí mo slow yẹn, àwọn boys yẹn sáré wá. Àbá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹni tí mo fẹ́ lọ bá ló ń pè mí ìjàdí padà. Ah, bàbá, ẹ má wọ ẹ tó bá àyìn tiwa. Wọ́n ṣe ní kí n wọnú ilé pin yẹn, àti bí mo ṣe ń lọ yẹn, àti inú prison ni mo lọ. Hello, n tóbi mi rẹ o. Mo wá pé ń bo ni mò ń bọ̀. Wọ́n wá ní tí n bá ti débi báyìí pé wọ́n máa wá mú mi. Kódà mo ra èso dání tí n fẹ́ fi owó tí mo fi break jẹ́ pé eré tèmi ń bá lọ ni pé àwọn olóyìnbó ló pè mí pé àmọ́ ti pẹ́. Òun kò dẹ̀ sọ fún wọn pé òun ló ń jẹ́ pẹ́ because mo ti wà around, mo ti pè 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 pè. Mo ṣe débẹ̀ tí mo bá wọn, "I'm sorry o, ẹ má bínú o." Mo bèrò ń bẹ́ẹ̀.
Èrò wà ń
Èè, mi ìmọ̀ pé tọ́ọ̀gì làwọn yẹn. Nfa mo fún wọn ní èso tó wà lọ́wọ́ mi, wọ́n kàn gbà wọn. Ló bá ní jẹ́ kí n lọ múra nsàlẹ̀. Ó ní omi ìmúra bàbá Ìjẹ̀ṣà o. Ah, ń bọ̀ nínú, ah, pé something bí tó ń mú mi lọ. Ah, ok, kámẹ́rà líle. Ó ní ẹ kò sí náà torí kò sí generator ẹ̀, kò sí náà níbi tó ń gbé. Ó ní kò sí epo, kí lára fẹ́ ṣe báyìí? Ó wá ní ẹ èmi dẹ̀ ti pẹ́, mo ṣe ń kánjú. Mo ṣáà rí i pé ó ń na ọmọ yẹn. Bá ṣe dé, ọmọ ojú ọmọ yẹn kúrò ojú ọmọ ta ni fẹ́ bá yẹ sẹ́ lọ́mọ ń tẹ́ ẹ̀dá ọmọ yẹn mọ̀mọ́ torí mo mọ ọmọ yẹn. Ló wá ní sọ, mo wá ní ok, jẹ́ ká lọ change ká fẹ́ ṣe. Wá ní àná tó máa wọ̀ náà ni kò lápá báyìí lọ́mọ yẹn wò. Mo ní, ah, ok, kí ló fẹ́ ká ṣe? Script dá. Ó ní, ah, ṣé mi mọ̀ ń pa rape ni? Pé mo fẹ́ rape èèyàn, pé ọkùnrin yẹn mọ̀ tí bá parọ́ mọ́ ọ̀run kẹfìyà jẹ mí. Mo ní ẹ̀hẹ́n, rape àsọkò wá sí script. Ó ní kákan ṣe bí pé rape, àwọn èèyàn wá wọlé, àwọn akáwà mọ́bẹ̀. Mo wá lókè, mo wá ní kí n ya aṣọ ẹ̀ yẹn, kí n ya sí kámẹ́rà. Mo wá ní ẹ́ tó bá lọ lóde lẹ́yìn sórí YouTube, wọ́n máa block ẹni. Ó ní rárá, ó ní nǹkan fẹ́ fi support proposal fún Lagos State, kó nǹkan fi gbowó jáde.
Bíi pilot.
Pilot. Ojú kòkòrò owó náà mẹ́mi náà lọ because I calculate owó ń lọ bí má sunkún driver, owó ṣe bí iṣẹ́ mi ni màá rí bí ₦300,000 per day for camera mẹ́ta. Mo ní gbogbo camera, you know now, gbogbo ẹ̀ ló bá gbogbo ìṣẹ̀lẹ̀ yìí lọ. So gbogbo tí mo rò nìyẹn pé, ah, ok, series, torí àwa náà ń ya ìwé ìwò yìí tí Lagos State support wa. So ohun tí mo ṣe nìyẹn. Nígbà tó sọ nǹkan yẹn fún mi tán, mo wá rí pé ọmọ yẹn ṣe, ọmọ yẹn ò fẹ́ ṣe, ọmọ yẹn ò ń sọ ọmọdé wò pé, ah, wetin this brother do now? Nígbà tó mo wá rí, mo wá ní sọ̀rọ̀ director nìyẹn, ọ̀n ṣe bẹ́ẹ̀ yẹn bá ti sọ̀rọ̀, èmi máa train ẹ̀, máa ṣe rehearsal pẹ̀lú ẹ̀. Wọ́n ní ẹ ká ṣe rehearsal, òun ti kọ́ láti jẹta kíníkan kíníkan. So máa ní táwa fẹ́ requirement tá a máa ṣe, wọ́n máa ń pè kíní kan ní kí la máa ń pè náà, pre kíní kan shoot tá à ní jẹ́ kó mọ̀, tá a máa kàn sáré ya kíní yẹn. Mọ́ wá ní tá a bá ti ń ṣe rehearsal yẹn, tó ti ń sọ nǹkan tó ń sọ, ẹ kàn ẹ record, I get the best. Bá gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọmọ yẹn sọ náà, mute audio ẹ̀ ni. Mo ní, "Hello, how old are you?" Ó ní, "I'm an adult." "So you don't have boyfriend? You don't know like when someone want to rape?" Èmi tẹ̀ tó ń bá sọ̀rọ̀ kó lè jíjà. Ọmọ yẹn ní, "I will do it, I will do it." Nígbà tó ń wọlé gan, tó ń nà mí, mo ní láti máa sọ fún àwọn ọmọ tí òun lélẹ̀ àfi gbà á lórí mi. Mo nọlẹ̀ rẹ́yìn. Gbogbo tí mò ń sọ, èmi ò mọ̀ pé set up ni.
Ìkan nínú àwọn lọ́ọ̀yà mi kan ṣe nǹkan tó dùn mí, mi fẹ́ dárúkọ ẹ̀. After tí mo gba bẹ́ẹ̀, ìkan nínú àwọn tọ́ọ̀gì yẹn, ó pè mí títí mi gbẹ́, wá send message audio. Wọ́n ní, "Bàbá yín, mò ń pè yín o, mo wà níbi tó ti nà yín." Mi kò mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà ni o. Ẹ gbọ́, set up ni, kò ṣe pé rape. Ẹ mọ̀ wèrè yẹn ní NGO kan tó fẹ́ gbé sókè, wọ́n dẹ̀ fún packaging, kò ń fọwọ́ bá a gan. Tí n bá parọ́, Ọlọ́run, ẹ fìyà jẹ mí.
Ẹ play voice note yẹn fún court tàbí nǹkan kan?
Immediately tó send, mo wá pè ṣe mọ̀ pé òun náà wà ní àwọn tó nà mí. Mo wá ní, "Ok, ah, kèmi ò mọ báwo ni kíní kan wá ní." Mo wá ní, "Ok, tó máa ṣe, kí ló fẹ́ kí n ṣe?" Ó ní, "Àá fóun ní nǹkan, òun máa sọ many things fún mi o. Ẹ the woman yẹn ń ṣèyàn gidi kan o. In fact, òun wò mí láwọn táwọn wá nà mí, òun mọ̀ pé mi ni tó sọ fáwọn ọ̀tọ̀." Wọn á lókè. Mo ní bọ̀dá mi á pè yín, pastor, which is my lawyer. Sọ ló wá lóun lọ bá send ọdún yẹn sí lawyer. Lọ́yà ò mà, wọ́n máa ṣe agreement, lọ́yà ò mà lórí audio. Lọ́yà sọ audio òun làbá lò ní court.
Nínú fídíò yẹn, ẹ ń bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ náà ni mo ń lọ. Bọ̀bọ́ yẹn ní, ó ní èmi ni mo òótọ́ ni mo fẹsẹ̀. Ó ní Princess ń phone, ó láwọn kan tó ń kọ ní nǹkan tó máa ṣe. Bọ̀bọ́ yẹn wá ní ọ̀la ẹ máa àgírù mọ́, tó bá ti di ẹ̀kan bẹ́ godmother, tó bá sọ anything, ẹ sọ pé ti gbọ́. Ẹ mọ̀ pé obìnrin yẹn kan sọ pé ti gbọ́, kẹ̀kọ́ pò ń bí sóye yín sìn sóye yín. Ẹ máa àgírù ẹ̀kan sọ máa bẹ̀ pé kó má bínú. Ẹ ṣe set up ni. So bó ṣe wọ́n padà jáde yẹn, mo kàn ní ó dájọ́, má bínú, gbogbo tí n bá ṣe, dáríjì mi. Gbogbo ìwọ ọkàn mi ni pé màá jáde ní ibẹ̀ yẹn, I will call police. Àṣẹ set up, ṣé wọ́n pé ó mọ̀ pé set up ni? Ó kàn ní pé kí yẹn kàn wáyé pé àbí mo ṣe fọwọ́ kan ọmọ yẹn, mo ń rà bí kí ló ń ṣẹlẹ̀.
Ìkà ni ẹ, Bíọ́lá, Bíọ́lá Adébáyọ̀, ìkà òun ni ẹ. Mo rí gbogbo everything, mo kàn mo ń wò, mo ní, but you people, ẹ máa máa hùwà bíi pé ṣó mọ̀ mi ìsẹ̀mù nǹkan tí bí mo ṣe lè ṣàlàyé ẹ̀, nǹkan tí ẹ ò lè gbà, nǹkan tí ò lè gbà. Bíọ́lá Adébáyọ̀, òun ló ṣe yẹn. Òun sọ, ó ní èèyàn pè ẹ́, ó lóun fẹ́ wá ṣe, òun fẹ́ ṣe interview, wípé ìwọ sọ pé ṣó fẹ́ apologize. You said you asked him if he wanted to, if he wanted to, he said you thought he wanted to apologize. You brought a serial rapist and pedophile on your show. You were going on and on saying, "Ah, your show is about the good, the bad and the ugly." Biola, I followed your show from the very beginning and I have our chats. When you even started, when you needed people to promote your, I have all our chats. And there was never a time, most times, in fact, most of the people you have brought have been, let me say, they've been people that have not been artists, but most of them have been actors, actresses who, a lot of people maybe out of oversight have not been calling for jobs, or maybe have had health, different challenges. You've interviewed different people. You are not trying to compare this interview that you did for a pedophile and serial rapist. You are trying to compare it to Seun Egbegbe's interview. Biola Adebayo, I have tagged you. Mo fẹ́ kó join ní kíní, because why bí mi ṣe wà yìí, aṣàjẹmàṣẹ́ ni mí. Nǹkan tí mo hate jù láyé mi òun ni irọ́. Ọ̀rọ̀ tó ń sọ, oṣó ń wò. You are saying that Seun Egbegbe did. Seun Egbegbe was accused of theft. That guy went to jail, came out. I watched his interview, not even on your platform. I think I watched it on BBC Yoruba or something, where he was talking of how he regretted his actions, where he was talking of, from his speech, from his interview, you could see. If Seun, I want to ask you a question, Biola Adebayo, and I want you to join this video. Biola, mo fẹ́ kó join video, that's why tí mo ṣe tag ẹ. If Seun stole a phone of even 500K or 1 million and he went to prison, let's say the person even insisted they wanted that phone. Shebi Seun will go to Computer Village and go and buy the phone for them? No, I'm asking, is it not possible? And if they don't have the phone in Computer Village, maybe they will order it from any country in the world. Tell me how or how someone is sexually assaulted. Tell me how what is stolen from them can be returned. Biola, that's why tí mo fẹ́ kó join.
Mo fẹ́ kó ọ̀rọ̀ tó ń sọ yẹn, I want you to listen to yourself. You said you interviewed him. You thought he wanted to apologize. Fine. But you interviewed him. You were there. You were talking and asking questions. In your interview, you didn't say, "Oh, I thought you wanted to apologize. Are you ready to apologize?" No. But the interview finished, because I'm sure he's not the one that gave you the questions to ask. So you are saying you couldn't have forced him to apologize, but you didn't ask him, even though you said that's what he wanted to do. But when the interview finished, Biola, you noticed that he didn't apologize. You edited it and you uploaded it. Biola, ìkà ni ẹ́. Ìkà, you are wicked and insensitive. I'm going to give you three good reasons, and you already know because I've just sent you a voice note. When you finish listening to that voice note, try and join this life. Biola, number one, since this incident, before this incident happened, you and I have been chatting. Before this incident ever happened. When this incident happened, this incident happened 2021, we're in 2026. After you and I have chatted, we've also spoken on phone. There has never been one time, Biola, there has never been one time, Biola Adebayo, that you said, "Ha, see, so sorry about what happened though. Ha, how is my baby? How is she doing?" There has never been one time, Biola, in all those 5 years. You have been very busy. We've spoken, we've chatted a couple of times, but there has never been one time. But you could wait 5 years. Somebody went to prison, came back. He served the sentence, and you interviewed him. And you, let's even say the claim that you are making is right, that you wanted to him to apologize. You thought he would apologize. He didn't apologize, Biola. Nobody put a gun to your head to upload the video. Ìyẹn ni kò má sọ. Sórí, mo lè dákẹ́ kí n máa wò yín. Mo lè dákẹ́ kí n má sọ̀rọ̀ nítorí èmi ni mo mọ nǹkan tí, èmi ni mo mọ ibi tí pain yẹn tó ti ń, you understand? But don't push me. Ẹ má sọ pé torí pé mi ò sọ̀rọ̀, don't think that I'm a fool. I'm not a fool. I am not a fool. When I saw the interview, then number two, Biola, he came to you. You said he said he wanted to go to Gidigbo, he wanted to go here, he wanted to go there, but he gave you the honor. Do you listen to yourself? That's why I said you are insensitive. You said he gave you the honor to come to your own first. A pedophile and serial rapist gave you the honor. So you allowed him on your platform. That same platform, I'm at least, if you even say I'm inconsequential, a lot of people have helped to promote that platform. I know I have. But even if you want to say my own support is irrelevant, I have heard. But you gave him that, you say he honored you. You gave him that platform. You didn't think for once, Biola, you are educated. You are not just educated. You didn't just go to secondary school. You are very educated and enlightened. You didn't think for once that if you gave him that platform and after posting what you posted, you don't think it will embolden him to keep going. You didn't think. You would tell me that number three, Biola, because you felt he was going to apologize, he didn't apologize. He honored you, he came. You now posted it. When you posted it, I want to ask you a question, just one question. To what end? Even though you knew, oh, this guy did not apologize. This guy committed a crime. He didn't steal a phone. He didn't steal a car. He didn't defraud somebody of 200 million. No, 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 no. He sexually assaulted a child. Several children. A lot of people came out though. So let's just use only me. You didn't think that, but you were thinking of the end game. How to draw traffic, how to make money, how to stir up controversy. Number four, Biola, you said because he's your senior colleague. Shebi that is why he has been continuously raping children and women. Because in your industry, because in the association of is my senior colleague, is my friend, ẹ ọ̀rẹ́ wa ní àṣà lè kánú.
That is what made sure that every time he does it to someone, they will make an excuse for him. Every time that Baba Ijesha sexually assaults someone, either the parents will make an excuse, either his colleague will make an excuse, either his supporter, they will make an excuse. That's the same thing that you did. So you are telling me that if your senior colleague say that, "Ah, Biola, go and put your hand in fire," why for where sínú iná? No, you won't. But you did it because kò kí ń ṣe ọmọ ẹ. Ó sọ pé ìwọ náà bímọ tiẹ̀, ó ló lọ́mọ tiẹ̀. Ó ṣe ẹ wọ́n ní kéèyàn tó, before you poke the eye of a bird, you poke the eye of a bird. Why don't you poke the eye of your child and see if it will pain first? How would you feel? Number five, you said you have also been a victim of rape. Would you, Biola, be confident if the person you claimed raped you, because I'm going to use claim now, because you cannot be a rape survivor. Never. Never. You can never be a survivor and do what you did. How would you feel if that person went on TV many years after assaulting you and start casting aspersions on your family, saying, "Oh, they lied against him. Oh, Biola lied"? How would you feel? Would you feel good? No, you wouldn't. But you feel like since it's not you and it's not your child, it's okay. Since it's for views and it's for money, it's okay. Since it's something that will bring people to your page, to your channel, it's okay. You didn't stop to think that the child in question is the charge of a colleague and an acquaintance. I can't call you my friend. Let's say acquaintance. Because at least when we chat, ah, sis, Alpha, you chat me, but you didn't sit down for once. Even if you don't consider me. Ipe, ah, this woman has been through hell. You couldn't consider the victim. Somebody you claim to be in their, you claim to be, to claim pé o ti experience. You couldn't consider that person. Biola Adebayo, you are wicked. Ìkà ni ẹ́. Nobody puts a gun to your head. Nobody puts a gun to your head that you should upload that video. Immediately you finished, you saw it, you knew that, ah, this thing, how do you think all his other victims would feel? Because even we that we came out, everything just, we are still being bullied. Since that video you did even came out, people have continuously trolled, insulted me, sent me messages that I've just been blocking, blocking a lot of people. Ó dẹ̀ jókòó, and you call yourself a Christian. You are not a Christian. Biola, you are not a Christian. Because if you are a Christian, oh, you will not be looking for a way to cause pain, permanent damage to a fellow human being, to a child. You will not. That will not be your prerogative. You will work, you will make your money, you will do your interviews, but you will know where to draw the line. Biola, ìkà ni ẹ́. Abiola Adebayo, you are wicked and you are insensitive. You have my number. We have spoken on the phone, we've chat. You have never for once, for once, you have never tried. Yeah, sis, sorry to bring this up. How is my baby doing? How you know? No. You have never for once throughout. You didn't even come. Okay, let me even stand with you. You couldn't stand with me during the problems. After the problem, you did not identify with even my child to say, even though you are an acquaintance, so, but you felt more loyalty to a pedophile and a rapist. What does that make you? You are wicked. Biola Adebayo, you are wicked, you are insensitive. Èèyàn ò dẹ̀ kí ń ṣe nǹkan tó ṣe yẹn. I said when I saw his interview, people were sending it to me. I was just, when I saw it, I couldn't even watch it. Watching it gone, it's ó ń dá ọgbẹ́ ọkàn sí mi lọ́kàn. I said I won't say a word. But sórí èyí tí wọ́n ṣe yìí, ah, Biola, ìkà ni ẹ́. You are very, very wicked and insensitive. Tí o bá rí ẹni tó máa pè ẹ́, tó máa sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, ìkà ni ẹ́. It is not, and I want to say this now.
I have been saying it for years. I will keep saying it. We are not all perfect. People have different, different character, different attitude. It is not everybody that is quiet or that we see as easygoing that's truly, truly inside there. You can see some people shouting, screaming, and you just take them at face value. I don't even like the way she's, but deep down, anybody that comes across them will say, "Wow, Biola, you are a pretender. You are a green snake under the green grass." Biola, your marriage ended last year. You wrote your caption that day. I remember you wanted like privacy to be able to navigate. It wasn't easy for you. I could see it. I could see it that you struggled. How would you feel if after struggling to come out of that pain, which is even you had the option, Biola, to walk out of your marriage for reasons best known to you. You understand? Because I am divorced. Oníkálukú ló mọ nǹkan tó ń rí nínú marriage. But imagine after trying to overcome that pain, somebody now comes. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi egungun ojú ẹ̀. They take a stick and they start poking your wound. How would you feel? And that is you who is an adult, who walked away consciously from a marriage. Biola, you are wicked and insensitive. You are wicked and insensitive. When you say you posted a video on internet, if you post a video on internet, you now delete it. To what end? The moment you posted it, it's gone to China, to Bangladesh, everywhere in the world. Your aim with what you said, it's in your apology. Because you feel loyal to Baba Ijesha as your senior colleague, your loyalty is more to him than to his numerous victims. That is your aim, so that you can rouse up and garner up public sympathy, so that, oh, people will say, "Ah, ṣebí ó dẹ̀ ti bẹ̀bẹ̀," which is what got most things tó ń ṣẹlẹ̀ in Nigeria there. Somebody killed someone. Or say ṣebí nobody is saying that you should have forced him. But any sane thinking human being, no, any sane thinking Christian, because that's what you call yourself. You say you are a Christian. I'm telling you for a fact, if you were a Christian, oh, if you are really a Christian, you would never have posted that video. He would have called you and said, "Abiola, I did the interview." You would say, "Ah, when we spoke, I believed you were coming to apologize. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn is not it." He went and said, "Iyabo keeps her children with me. Iyabo this, Iyabo that." You sat down there. You were asking the questions. You were the prompter. You were asking the questions. There's nobody that knows Olanrewaju James Omiyinka that knows him. There's none of his victims that will come out and say, you everybody tó bá mọ Ìjẹ̀ṣà mọ bó ṣe máa ń ṣe once he commits a crime, and this is not the first one, but this is just the first time anybody has stood up and said, "If I die, I die." Biola, you are wicked. You are wicked because you took those videos, you took the rushes, you went through it, it was edited, you saw it, but still you posted it. If you had integrity or if you had human feelings, let's say you don't have integrity. Biola Adebayo, let us assume that you don't have integrity. Let us assume that you never went to school, you are not even educated, but you did. So we can't say that. Say Biola, she is not educated. Waduru. See how I have brought the program. How you have you were crying. Did oh, she going to blah blah blah. You around. I know crestfallen. Some even affect you. Tí kò ń ṣe wọ́n lọ. Oh, bí fọ́nbù. Fọ́nbù o. Tí n bá dákẹ́ sọ̀rọ̀ because mo kọ̀ pé, ah, if he goes to train stations, he keeps talking, well, whoever enters next, I did my best. But you, Adébáyọ̀, you are not there the that you a rape victim. I can tell you now that is about it. You never, if you this video, so, Yínká Bàgẹ́, I join this video, kó sọ fún mi, kó sọ dé tàǹtà yẹn, so that we person kẹ́ni lójú wa see how you will feel. Ìkànnì ẹ, you are wicked, you are wicked. Ẹ kàn fẹ́ kí n ẹ fẹ́ kí n ẹ mọ̀ ẹ pọ̀.